Dúpẹ́ fún Ọlọ́run ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní owó tá ní. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀ rárá, àánú la rí gbà wá. Lónìí a wà ní ọ̀dọ̀ bàbá wa, baálẹ̀ ìlú Ṣòróbí Ìgbẹ̀yìn ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ambassador High Chief Edward Dada Lárùnsì, baálẹ̀ ìlú Ṣòróbí àtàwọn agbègbè yòókù tó rọ̀ mọ́. Bàbá, ẹ bá kí àwọn èèyàn.
Mo kí gbogbo ará ilé o, ẹ ṣé a dúpẹ́ o, ọjọ́ mẹ́ta o, àkú ìlú yìí o.
Fún gbogbo ẹ̀yin tí ẹ mọ baálẹ̀ máa wò pé, ah, ṣé kò ń ṣe Expo Plus ni, àbó nǹkan ni, àbó ni, àbó nǹkan, àbójọ́ ni, ẹ̀mí kìkì jẹ́ àṣà, Expo Plus náà ni, Expo Plus Magazine, Expo Plus Events, Expo Plus Catering, Expo Plus, gbogbo ẹ̀ sáà lọ káàkiri, Expo Plus tó kárí ayé. Ṣùgbọ́n nǹkan tó bá tọ́ síyàn náà, òun náà ni wọ́n máa fi ń lọ́yàn. Bí ọ̀rọ̀ Expo Plus bó ṣe di baálẹ̀, gbogbo ẹ̀ náà ni bàbá wa sọ fún wa. Ẹ jẹ́ ká mú báyìí. Yorùbá bọ̀ ní ẹnu oníkàn láti gbọ́pẹ̀ ẹnu lọ́fà láti gbọ́ mu tá. Bó tiẹ̀ jẹ́ pé a ti dárúkọ yín, ṣùgbọ́n èèyàn kì í mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Bóyá mi ò pé dáadáa, bóyá ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ tí máa ń pè é, ẹ jẹ́ kí gbogbo ojú tó wò yín, ẹ dárúkọ wọn yín fún wa.
Orúkọ mi ni High Chief Ambassador Edward Dada Lárùnsì.
Lárùnsì yẹn, mò ń wò pé bí àmì nígbà.
Lárùnsì. Mo wá láti Ìgbè nílùú Abẹ́òkúta àti Òwu tó jẹ́ ìlú màámi. Agboolé Oníròkò ni mo ti wá. That's why tó jẹ́ pé the first Oníròkò láti jókòó sórí àpèrè òun ni èmi láti Oníròkò family. A bí mi ní ọdún 60 years.
60 ọdún.
Ọgún mẹ́ta sẹ́yìn, sí àárín ìlú Ìgbèyìn. Bàbá mi ọlọ́pàá ni bàbá mi, oníṣòwò ni màámi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀kọ́ èyí tí wọ́n fún wa nígbà tá a kúrò ní iléèwé Methodist Primary School lọ́gbẹ̀, a lọ sí Iléṣà Grammar School, a bá wọn wò ní Ogun State Polytechnic, a tún sún síwájú, ó tún di Yaba. A wá ń ṣe àwọn professional courses lóríṣiríṣi torí èmi ní belief púpọ̀ nínú education. Mo dẹ̀ máa ń wò wípé ibi tí bàbá mi fẹ́ kí a dé gangan, ká túbọ̀ gbìyànjú, pàápàá àwọn tí wọ́n ti fi ìlú Nàìjíríà sílẹ̀ nínú wa tí wọ́n wà lókè òkun tipẹ́tipẹ́. Mo sì ní ẹ̀gbọ́n tó jẹ́ pé 45 years ago ló ti fi Nàìjíríà lẹ̀, ó dẹ̀ ń gbádùn abroad, ó sì wà ńbẹ̀, kejì mi náà wà ńbẹ̀, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kékeré wa náà, a ṣe ìwọ̀nba tá a lè ṣe ní ìlú Abẹ́òkúta. Bá tiẹ̀ ṣe jẹ́ ìdílé ọba la ti wá, a gbé sórí torí a mọ̀ pé Ọlọ́run máa kà wá kún àwọn èèyàn tó máa wà ní ipò tá a wà nírú ọjọ́ òní yìí. Mo dúpẹ́ púpọ̀. Mo fẹ́yàwó, mo bímọ, mo ní àwọn ilé iṣẹ́ ti tèmi náà kó tó di pé mo di baálẹ̀. A dẹ̀ ń gbìyànjú, à ń dá sétò ìlú Abẹ́òkúta ni, Ogun State ni, ti Nàìjíríà ni, bí ọ̀rọ̀ ìgbésí ayé mi ṣe bá ibẹ̀ lọ nìyẹn díẹ̀.
So Ṣòróbí, Ṣòróbí, kí ni ohun tó bí Ṣòróbí? Ṣé lè sọ díẹ̀ fún wa nípa ìlú Ṣòróbí? Kí ni ohun tó bí Ṣòróbí yẹn gangan?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìlú Ṣòróbí jẹ́ ìlú tí ó ti wà nínú ìlú Ẹ̀gbá yìí fún àìmọye ọdún. Ìgbà tí Ṣòróbí dẹ̀ wà, Ṣòróbí jẹ́ ìlú kan tí ó wà ní abẹ́ Ìgbèyìn Ẹ̀gbá. Ṣòróbí pẹ̀lú bí àwọn bàbá wa ṣe sọ, torí ìgbà tá à ń sọ̀rọ̀ lánàá, bàbá mi kan sọ̀rọ̀ pé oníròyìn ni mí, àmọ́ síbẹ̀síbẹ̀ náà kì Kí n má máa jẹ́ kí gbogbo èèyàn mọ gbogbo ìpìlẹ̀ ìlú wa tán mọ́. Mo dẹ̀ ní kí ló dé? Wọ́n nítorí àwọn ajagunbalẹ̀, pé nígbà tó bá yá ń sìn náà máa mú gbogbo ètò wa tó máa wá kó jọ, tó máa wá lọ reframe ẹ̀, tó máa sọ di pàtàkì, tó máa sọ pé ìlú bẹ̀yẹn ni wọ́n ti bí àwọn. Ṣùgbọ́n ìlú Ṣòróbí ti wà tipẹ́ ní abẹ́ Ìgbèhùn. A dẹ̀ ti ní tó baálẹ̀ mẹ́ta tí wọ́n ti jẹ. Gbogbo ìgbà tí ìlú Ṣòróbí wà, Ṣòróbí jẹ́ ìlú tí ọ̀rọ̀ ẹ̀ pọ̀ rẹpẹtẹ, torí ọmọ Ṣòróbí ni Ṣòróbí ń jẹ́ ọmọ Ṣòróbí. Mo lè rántí dáadáa nígbà tá a kéré, tá a wà ní Gbèyìn, tí màmí bá ń kọrin fún wa, wọ́n máa ń kọrin fún àwọn tó jẹ́ pàápàá àbúrò mi, wọ́n máa sọ pé "Obas, Obas, Obas òlẹ̀kẹ̀ kò yídi sókè pa ọmọ Ṣòróbí." Wọ́n á béèrè lọ́wọ́ wọn wípé kí ni ìtumọ̀ ọmọ Ṣòróbí? Wọ́n sọ fún mi, ó gùn, ó gùn tó kan ẹbí mi dáadáa, tó kan bàbá tó bí mi lọ́mọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ ọjọ́ iwájú, nítorí àwọn tó bá fẹ́ jẹjẹkújẹ, àwọn náà máa ń pàtàn kítàn. Gbogbo nǹkan tí baálẹ̀ Ṣòróbí bá sọ lénìí, ìyẹn náà máa lọ mú sọ́wọ́. Ṣòróbí dẹ̀ ti kọjá ìlú téèyàn lè dẹ́rùbà, torí ìlú tí Ọlọ́run ti gbé àwọn ẹ̀dá wọbẹ̀ ni, àtàwọn olóyè tó fẹ́ jẹ, àti èmi baálẹ̀, àti àwọn ọmọ ìlú yẹn, àti àwọn tó wá ralẹ̀, àtàwọn tó ní nǹkan ṣe pẹ̀lú yẹn, gbogbo wọn tó wọn bá jẹ́ Muslim, wọ́n á jẹ́ Christian, tó wọn bá jẹ́ Christian, wọ́n á jẹ́ ẹlẹ́sìn àbáláyé tí ọwọ́ wọn mọ́, tá a dẹ̀ rí nǹkan tó dáa pẹ̀lú wọn. So béèyàn kan gbé gìrìgìrì wọ ìlú Ṣòróbí, bí ẹni tí ó gbé gìrìgìrì ẹ̀ padà lọ síta ni. So máa fẹ́ ká fi ọ̀rọ̀ ìtàn Ṣòróbí yẹn ká àná ni mo kẹ́kọ̀ọ́ yẹn, if not so, irú èmi yìí, ọjọ́ tá à ń sọ̀rọ̀ Ṣòróbí tá a máa sọ ní rẹpẹtẹ ni. Ṣùgbọ́n ìgbà tí kábíyèsí ń sọ̀rọ̀ lánàá, tí wọ́n ní kán sọ̀rọ̀ lórí Ọbádá, wọ́n ní àwọn ò ní sọ pé ìwọ̀nba ni àwọn máa sọ lórí ọ̀rọ̀ Ọbádá. Jẹ́ kí ni díẹ̀? Wọ́n ní tìtorí àwọn ajagunbalẹ̀ tí wọ́n ń rìn káàkiri, tí wọ́n ti ní àwọn lawyers tó máa kó gbogbo àwọn nǹkan wọn àtàwọn èèyàn wọn tó máa lọ kó sórí tébù wọn pé bàbá àwọn ni pẹ̀lú ìtàn báyìí. Ṣùgbọ́n tó fà á nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣé, baálẹ̀. Àwọn ìrìn àjò yín dédìí ìròyìn, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé. Ìrìn àjò mi dédìí ìròyìn, ó funny gan, because mo jẹ́ ẹni tí ó jáfáfá gan. Nígbà tí mo wà ní school, láti 6 years ni mo ti ń sáré. Mo ń sáré gan, mo ń sáré gan, táwọn èèyàn mọ̀ pé mo ń sáré gan. 6 years ni mo ti bẹ̀rẹ̀. Kindergarten la fi bẹ̀rẹ̀. Àwọn oníṣòkòtò pa, ọmọ tó wọ ṣòkòtò pa, tó wọ ṣòkòtò pa, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé. Wọ́n máa gbé mi fún mummy tí wọ́n máa gbé mi kọ́rùn. Mo sáré fún primary school dáadáa. After primary school, bí mo ṣe wọ secondary school báyìí, secondary school mẹ́ta ni mo lọ. Mo lọ sí Nairobi Commercial School pẹ̀lú ọmọ Akeem, Akeem Ọmọwúrà, ọmọ Àyìnlá Ọmọwúrà, senior mi nígbà yẹn. À lọ síbẹ̀, àwọn wà ní class three, wọ́n fẹ́ dá wa padà sí two. Bá yàrá kọlẹ̀, mo ní no, lẹ́mi ò lè dúró, èmi tí mo ti ń sáré tí gbogbo èèyàn ti mọ̀ mi. Mo gba wá sí mi comprehensive high school lọ. So classmate mi òní Ìkẹ́sọ́run tó kì fún Nàìjíríà, Super Eagles nígbà kan. Mo débẹ̀ tán, wọ́n fi mi sí seven, mo play seven. Mo bẹ̀rẹ̀ sí ní play burúkú, gbogbo èèyàn tó mọ̀ mí ní gbogbo wá sinmi, gbogbo Ifọ̀ pé ah, bọ̀bọ̀ yìí ní Abẹ́òkúta ló wà, bọ̀bọ̀ yìí gbóná, bọ̀bọ̀ kúkúrú yìí, torí ṣáńbé báyìí ni mo rí bọ̀bọ̀ kúkúrú yìí, ah, bọ̀bọ̀ yìí gbóná gan. Àtúnṣe bàtà ṣe àti máa wà ní class three again. Bí mummy ṣe wá nìyẹn pẹ̀lú àbúrò wọn tó dé láti London pé kí lèmi ń ṣe ní inú gbóǹbì báyìí tèmi máa fi bíbá ilẹ̀, ó yá kí n máa bọ̀ lábẹ́òkúta. Bí àti mo dé Abẹ́òkúta, wọ́n lọ enroll mi sí Lísàbí Grammar School. Funny enough, Lísàbí Grammar School class three lọ́ gbà mí sí. Kọ́lọ́run kó bá mi fi ọ̀run kẹ́ principal wa, bàbá gbogbo adé lọ́dún náà lọ́hùn. Ó gbà mí wọlé, bàbá gbà mí wọlé. The second year tá a máa wọ class four báyìí ni wọ́n gbọ́dọ̀ yan games prefect, títorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi púpọ̀, torí mi ò ń báyàn du oyè, mi ò ń dun kankan. From nowhere, ó kọ̀ pé mi bí housemaster wa ṣe pè mí nìyẹn pé òun rí ìgbà tí mo sáré fún Yellow House ní last week. Mo ní bẹ́ẹ̀ ni dá Tailors mo sáré fún yẹn, òun rí pé ó dà pé òun like mi gan. Mo ní àbò sọ̀rọ̀ ẹ̀sà ọkọ̀ announce orúkọ mi, gbogbo èèyàn wà surprise pé, ah, ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé tí o ti lo 6 months tó dẹ̀ fẹ́ di games rep. Ọlọ́run ṣe sọ mi di games rep yẹn and everything nípa Lísàbí Grammar School, nípa sport, láti 82, 83, 84 tàbí ṣetán ní 84, ó change totally. Ọlọ́run gba àkóso débi pé Ọlọ́run lo àwọn nǹkan. We were the best in volleyball in the state. We were the best even Premier Grammar School. Àwọn Friday Echo tó padà play fún Super Eagles, wọ́n ṣe gbogbo ẹ̀yà, àwọn náà nà wá ní finals football. Ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. From there, àbọ̀ sí school. Mo ti like iṣẹ́ kéèyàn gbé kámẹ́rà, ó lóun fẹ́ sọ̀rọ̀, ó lóun fẹ́ ṣe gbá, ó lóun fẹ́ ṣàwò náà pé kí ni mo lè ṣe lórí àwọn ètò yìí. Ẹ jẹ́ ká máa bá ètò lọ lórí eléyìí. A bẹ̀rẹ̀ sí ní gba àwọn iṣẹ́ díẹ̀díẹ̀, à ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, à ń ṣe àwọn nǹkan kan. Then mo bẹ̀rẹ̀ iṣẹ́ kéékèèké kan lẹ́kọ̀ọ́. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Kemta Nursing Home. So ibẹ̀ ni mo ti ní opportunity. Dr. Lanre àti Dr. Bọ́lá wá pè mí, àwọn ọ̀gá mi, wípé mọ education rẹ lọ́kùnkúndùn, mọ bó ṣe máa ṣe àwọn nǹkan kan so that ìwọ náà á jẹ́ ẹ̀dá tí ayé máa lè mọ̀ lọ́la. Dublin ni wọ́n ti train wọn, Dublin, Harvard. Wọ́n gbìyànjú, they are very good doctors. Wọ́n dẹ̀ fẹ́ràn mi àti Dr. Sumade Olúmídé, Dr. Sumade Olúmídé, Dr. Bọ́lá Holloway, then Dr. Lanre Olúmídé, then àbúrò wọn kọ́ ló ń bá mi fún kẹ́, Tolú Olúmídé, lọ́ọ̀yà ni, ó ti kú nísìnyí. Wọ́n fẹ́ràn mi, wọ́n dẹ̀ ṣe dáadáa. Wọ́n máa ń push mi, wọ́n push mi, wọ́n jẹ́ kí n rí opportunity láti ṣe gbogbo nǹkan tí mo fẹ́. Wọ́n fún mi lówó. Number 18 Sunny Adéwálé Street lọ́fíìsì wa wà ní Sunny Adéwálé, Broad Street lẹ́kọ̀ọ́ ní Marina. I was there for 12 and a half years. Mo bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí PRO. From PRO, I was very surprised lọ́jọ́ kan, ìkan náà àwọn staff wa tí a jọ jẹ́ clerical, tó jẹ́ clerical officer, tó dẹ̀ ti fi mi ṣe PRO, pé dé nìyẹn tó bẹ̀rẹ̀ sí bá àwọn ọ̀gá mi jẹ́ ẹ kíní kan. Àwa lórí staircase, àwa la ní ilé yẹn, six floors ní ilé yẹn ní street yẹn ní Sunny Adéwálé, pé ibẹ̀ sí bá àwọn sọ̀rọ̀ nìyẹn ìgbà kan tó ń bú wọn, not knowing wípé medical director wa, Dr. Bọ́lá Holloway, wọ́n wà lórí staircase, bóyá bíi about five steps sísàlẹ̀. Bí èmi ṣe wá ń sọ̀rọ̀ lọ, máa ní, ah, mo ní àwọn tó ń gàrí èèyàn, èmi ò lè fi wọ́n lẹ̀ o. Apart from pé wọ́n wá láti Abẹ́òkúta o, anywhere tó ń kéèyàn ti wá, wá láti Kírun ni, wá láti Kwara ni, tá bá ti yẹ pé ìwà ẹ ti gbá tèmi mu kan tó bá ṣe ayé sọ̀rọ̀ tó bá ìmọ̀kàn rẹ̀ èèyàn kan ló kàn kò tó kàn kọ́lẹ̀kùn ah ní reception lókè. Ó kàn ní, "Ah, good morning ma, good morning ma." Ní, "Good morning dáadáa, ṣàlàáfíà ló wà ní?" Lálàáfíà ni. Ó sì máa débì kan, eléyìí tó gbé dání yìí náà tó ẹ̀, ó máa débì kan. Àyà mi wá já pé, ah, ó máa débì kan, yìí tó gbé dání yìí tó ẹ̀. Débi ṣe pé mo ti sọ̀rọ̀ jẹnu lọ báyìí lórí nǹkan tí mo sọ, ó bá ní kí n máa lọ sálẹ̀. Àtàmàdé sàlẹ̀, wọ́n ní kó pe Adéyẹmọ. Adéyẹmọ lórúkọ ọ̀gbọ́n ẹ̀. Wọ́n ìpínlẹ̀ báyìí kọ́ ni Adéyẹmọ come. Ọkọ̀ pé secretary hansen ya summary dismissal, summary dismissal kẹ. Ah, wọ́n ti gbé lẹ́tà yẹn dé, wọ́n ti sign ẹ̀. Ọ̀gá mi, wọ́n train ẹ̀ Dublin púpọ̀, obìnrin ní, ó ní brain gan. Ó dẹ̀ ti fún un, ó ní, "You are no more a PRO. Láti èlé lọ, o máa di public relation manager." Public relation manager kẹ. Bí àwọn nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Díẹ̀ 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 díẹ̀, àtúnṣe school, àtúnpadà sílẹ̀ àti wọ́n fún mi mọ́tò, wọ́n fún mi mọ́tò méjì, wọ́n fún mi drivers mẹ́ta tó máa ń wà mí léyà, wà mí lọ́sẹ̀, léyà wà mí lọ́sẹ̀ tó pọ̀ lọ́hùn. So I was comfortable. Àwọn náà help me ní life mi jù láyé yìí, apart from my parents, my dad, my mom, àti àbúrò mom sí mi tó gbé 17 years ní London, tó jẹ́ pé ó dúró lé wa lọ́rùn báyìí wípé gbogbo àwọn ọmọ wọn, wọ́n bí kan sí Liverpool, wọ́n bí kan sí Manchester, pé àwọn ò ní jẹ́ kí tèmi kó lọ́lẹ̀. Apart from Allah ni number one, the Almighty God number one in everything that I do. And I used to tell people wípé kíní mẹ́ta, àrò mẹ́ta òun ló ní mí, àrò mẹ́ta òun ló dá mi, àrò mẹ́ta òun ló gbé mi, ló gbé mi ró. Àwọn wo làrò mẹ́ta? Ọlọ́run ọba mi, Ànábì Muhammad sallallahu alaihi wa sallam and Jesus Christ.
So until tí n bá ṣì rí, mo máa ń sọ kíní yẹn lójoojúmọ́, tí n bá rí ẹni tó lè defeat àwọn mẹ́ẹ̀ta yẹn, òun máa rí mi mú. Ẹ̀tọ́ wọn bá ti rí ẹni tó máa mẹ́ta yẹn, òun náà ni mo lò títí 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 títí. First job mi ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé kí n tiẹ̀ sọ pé kèmí tẹ̀ fẹ́ ṣiṣẹ́ gan, that was in 2004. Kí n tiẹ̀, àwa náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tá a lè ṣe. Mo wá set up Chrisworld Entertainment. Chrisworld Entertainment wá jẹ́ Christopher ní orúkọ popsi mi, Christopher ni wọ́n jẹ́, Edward lèmi jẹ́. Mo wá papọ̀, mo wá sọ di Chrisworld. So Chrisworld Entertainment láti 2003. Mo wá ní òkè tó bá di 2004, ká gbà iṣẹ́ àkọ́kọ́. Iṣẹ́ àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ gbà, òun ni ẹni tó máa kọrin, tó fẹ́ kọrin fún event tá à ń ṣe. Òun ni Shefiu Alao Adékúnlé. Òun ni mo gbà nígbà náà. Mo san 120,000 fún ó, rẹ́rìn lọ́jọ́ yẹn. Mo lọ bá lọ́fíìsì, mo sanwó fún pé mo fẹ́ kó bá mi, òun àti Báyọ̀ Ojúyọbọ, Ọlọ́run bá mi fọ̀run kẹ́, pé aṣọ ìbora tán ṣe, mo fẹ́ kán wá bá mi tún ṣe, pé mo like orin yẹn. Wọ́n dẹ̀ ṣe ní Gateway. From there, bí Chris World Entertainment ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àgbàṣẹ́ àṣe nǹkan. Then mo wà into politics gan l'Ogun State, wà into politics gan, mo wà into politics gan. Gbogbo àwọn tó bá ṣì jẹ́ pé wọ́n di ipò òṣèlú mú ní Ogun State lẹ́nu, wọ́n mọ̀ mí. Èkó ní máa ti wá, máa gbé mọ́tò mi wá, máa kó posters, máa kó flyers, máa kó gbogbo ẹ̀ wá, máa wá support èèyàn bíi. Wọ́n á rí i pé bí mo ṣe ń ṣe politics yẹn, mo ti fẹ́ máa wà bias somehow. Nígbà tá a ti sọ pé a fẹ́ àti dá pépà sílẹ̀ tá a pè ní Expo Plus Magazine, tí n bá fẹ́ gbé èèyàn tó wà ní AD sí èèyàn tó wà ní PDP, mo ti fẹ́ wà loyal síbì kan ju ibì kan lọ. Àdébí òde láìkẹ́ mo yìí jáde nìyẹn lọ́jọ́ yẹn. Mo ní mi ò ṣe òṣèlú mọ́, mo lè gbàgbé òṣèlú nìyẹn. Expo Plus Magazine bó ṣe bẹ̀rẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí orúkọ èèyàn kan, Akeem Ọlọ́gbọ̀n, tí former chairman of Abẹ́òkúta South Local Government. Wọ́n kọ sínú pépà kan pé kò dáa, kò mọ̀wé, kò kàwé, kò lajú, ó fẹ́ máa ṣe chairman local government. Wọ́n dẹ̀ fi mí ṣe editor in chief pépà yẹn. Ẹ̀tìgbà tó fẹ́ lọ print pépà mi ìmọ̀ nípa ẹ̀. Ìgbà tí pépà máa jáde, bó ṣe kó bọ́n lẹ̀ nìyẹn, tó kó wàhálà lẹ̀, tó ní kinní kan, gbogbo èèyàn dẹ̀ mọ̀, ọ́ máa dá owó ẹ̀rú ni, ọ̀rẹ́ mi ni ẹ́ bẹ̀ẹ̀ tó máa pa ẹ́. Ọ̀dà ṣé wọlé rẹ̀ mi pa ni. Àbẹ̀rẹ̀ sí ní ṣeré, ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún, àìparí ìjà. Pàtó wá dọwọ́ ọ̀rọ̀lẹ́ sọ́jọ́ kejì, àwa wà ní ilé ẹ̀, uncompleted building ní Abiola Way. Ó ní màmá padà sí kò lọ́la, ó ní ìjà ti parí, ìpín má kánjú. Mo wá ní, kí ló feel lórí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ó ní kò sí kankan tó ń feel. Ó lé mi ní kémi sọ nǹkan tí n bá fẹ́. Mo ní ó dàbẹ́ ní kí ó dẹ̀ máa wù mí kí n ní pépà tèmi. Ah, ó ní Chris World Entertainment, gbogbo nǹkan tí mo ń ṣe yẹn ń kọ́. Mo ní gbogbo ẹ̀ á máa ṣe lọ. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ Expo Plus Magazine. Mo wá dẹ́kọ̀ àbẹ̀ṣe registration àṣe nọ́mbà tí n ta ṣe. Bá ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn díẹ̀díẹ̀. A tún máa ń gbólórin náà, a máa ń package event, a máa ń ṣe àwọn nǹkan. Ìgbà tó yá, Lárùnsí Royal Garden Estate wọ́bẹ̀, ẹ̀ Lárùnsí Kitchen náà wọ́bẹ̀, oríṣiríṣi lọ́gbọ́n. Gbogbo èyí tẹ́ wà yìí náà, ẹ mọ̀ pé àìmọye nǹkan tá a ti jọ ṣe lóríṣiríṣi nígbà àpọ́njú, nígbà àpọ́njú, nígbà àpọ́njú, inú ìpọ́njú òun ni mo ti mọ Taofeek Àfọlábí. Inú ìpọ́njú, inú ìpọ́njú bẹ́ẹ̀, kò drop mi rárá. Mi ò fún lówó, mi ò fún ní nǹkan kan. Ó tún máa guide mi pé, ah, bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. I will never forget Ojútólé. Torí náà ni mo yẹ máa ń sọ fún ní gbogbo ìgbà wípé ó yẹ kó iṣẹ́ ló yẹ kó máa every time. Mo fẹ́ kí Taofeek Àfọlábí máa gbádùn, kó máa gbàjó, kó máa wò pé mi ìmọ̀ pọ́kùnrin máa débi tó délé ni tí mo fi dúró, tí mo fi sọ wípé mi ò ní fi sílẹ̀. Kò fi mí sílẹ̀, kò sówó bẹ́ẹ̀, kò sí anything bẹ́ẹ̀. A bá lọ lu àwọn ẹlòmíì bá àwọn máa bú wọn ṣe Expo Plus ẹnu pọ̀, ẹni tí ò ní nǹkan kan, ẹni tí ò lè dára nǹkan ṣe, tó máa sọ pé òun fẹ́ di gbá, ó fẹ́ dàwó, ó fẹ́ di kòkó bàbá ṣàṣùn ẹ̀. Gbogbo ìgbà yẹn, ṣíṣe la gbé gbogbo ọ̀rọ̀ yẹn lé àlà, tàgbé síwájú ẹ̀ wípé lọ́jọ́ kan bá wa mú lọ síbi àmúṣe. A dẹ̀ dúpẹ́. Chris World Entertainment yẹn, òun ló bí Expo Plus Magazine. Expo Plus Magazine ti wá bí nǹkan tó lé ní méje báyìí. Àmọ́ gbàtà rẹ̀ ti di baálẹ̀, iṣẹ́ ń lọ náà, gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Àwọn colleagues mi náà, wọn fi wálẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tí mi fẹ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ lórí Lórí Báàròyìn. From Báàròyìn, mo di ambassador civil defence ní Ogun State, kó tó di pé èmi náà wá di baálẹ̀. Lẹ́ni náà, mo dúpẹ́, èmi náà ti ní Báàròyìn. Báàròyìn wa ní ìgbà tó bá fẹ́ joyè ní on the third, gbogbo àná lájọ máa fojú rí Báàròyìn wa. Àdúpẹ́. So ibi tí ọ̀rọ̀ ibi iṣẹ́ yẹn tó bá dé nìyẹn.
So kábíyèsí, báwo lẹ ṣe wá ń, ẹ ti ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn, tẹ́ dẹ̀ ṣe ń ṣe dìsín, òun lẹ ń ṣe kẹ́ tó di baálẹ̀ ọkọ̀ ìlú, ẹ dẹ̀ ṣì ń ṣe wọ́n sìn. Báwo lẹ ṣe ń combine ọ̀rọ̀ ìlú, affairs ìlú àti iṣẹ́? Báwo lẹ ń because ẹni tí ó jẹ́ baálẹ̀ gan tó kàn head company gan, ó mọ ohun tójú òun rí in terms of time. Báwo lẹ̀yin ṣe wá ń manage ẹ̀ papọ̀ tí kò fi dí kan lọ́wọ́?
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan-an ló mi dùn fún question yẹn. Ọlọ́run ni ní tí kò bá sí, o máa ń sọ fún àwọn staff mi, máa sọ pé mo ní ibi tí mo jókòó sí, mo ní tẹ́ bá ti rí tí mo ti jókòó báyìí, ṣe ni kẹ́ra jókòó tí díẹ̀. Tọ́lọ́run bá dé, tẹ́ bá sọ pé ẹ̀ rí ibi tí mo jókòó sí ló máa jókòó sí o, ó dẹ̀ máa lé mi dìde. But èmi respect ẹ, ẹ̀yin ni kẹ́ respect ara yín. Àti gbogbo nǹkan tí bá máa ṣe ṣe ni mo gbé sọ́wọ́ Ọlọ́run. Láti ìgbà tá ti jẹ baálẹ̀, mo ti jẹ baálẹ̀ ni mo ti pe gbogbo àwọn èèyàn tó jẹ́ tèmi pé gbogbo wa ní baálẹ̀ Ṣòróbí, gbogbo alájọ fẹ́ ṣiṣẹ́ Ṣòróbí. Ẹ̀yin tẹ́ ẹ wà ní ọ́fíìsì, ẹ máa ṣiṣẹ́ yín lọ, torí ìgbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni. Tí a bá sọ pé a fẹ́ máa gba nǹkan, tí baálẹ̀ ò bá fẹ́ máa lọ jílẹ̀ onílẹ̀ ta, tí baálẹ̀ ò bá fẹ́ kàbùkù, tí baálẹ̀ ò bá fẹ́ kán yọ ìlẹ̀kẹ̀ lọ́wọ́ òun, kán ti òun mọ́lé, àfi kí baálẹ̀ máa ṣiṣẹ́ iṣẹ́ tó ń ṣe lọ. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe lọ, ẹ máa fún mi ní nǹkan díẹ̀díẹ̀. Mi ò lè bọ́ síta ń ṣèkìtọ̀ pé mo fẹ́ ṣe interview fún yàn mọ́, ṣùgbọ́n èèyàn á máa ṣe. Tèmi bá ti wá kí n bí ọjọ́ 3 láàrin ọ̀sẹ̀, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ fún mi ní tí máa jẹ àti ẹ̀kejì. Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe, Ọlọ́run bá wa ṣe. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn tí a jọ tajọ struggle náà, tajọ struggle, wọn ì tí ì fi mí lẹ̀. Tọ́lá wọn kan sọ pé títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìyàwó sì pè mí níjẹta tó yẹ kí n realize pé àwọn ò tí ì believe pé mo jẹ baálẹ̀, pé ṣé làwọn rò pé ṣeré ṣeré ni. Mo ní ìjọ fún mo ní ìjọ tí Mr Believe wọn bá believe, bóyá wọn á rí i pé á tó di nǹkan mi mọ́ wa lọ́wọ́. Láti ìgbà yẹn, mo fi síwájú Ọlọ́run, mo ń jẹ́ kí Ọlọ́run kó pàṣẹ, mo ń jẹ́ kí Ọlọ́run kó tọ́ mi sọ́nà. Ó dàbí irú gbogbo eléyìí tá a fẹ́ ṣe náà, ká sọ pé a fẹ́ ṣe festival. Kì í ṣọ̀rọ̀ festival ló dé, ọ̀rọ̀ festival kan ló wà lórí table tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó wà lórí table ni pé kí n ṣe 60 ọdún, 60 years birthday. Bá ṣe 60 years birthday, ká ṣe one year lórí àpèrè ọdún kan, ká wá wo àwọn nǹkan mi ta lè ṣe. Bọ́lá ń dẹ̀ ṣe kàn kọ́ sí mi nìyẹn pé rárá o, nǹkan tó ń fẹ́ kọ́ yẹn, festival ló máa ní àwọn fẹ́. Ah bàbá, ìtẹ́ ìgbélé ìbò láti fẹ́ rówó tá a fẹ́ fi ṣe festival. Àṣà kòkòkòkòkò mo rò pé ọ̀sẹ̀ kan agbára ò lè ka, àwa kọ̀tẹ̀ sí ọjọ́ 4. So òun ló máa ń pàṣẹ, òun ló máa ń pàṣẹ káà lè ṣe nǹkan tí ó sọ ní Ọlọ́run.
Now nísìnyí, ìlú Ṣòróbí ti wà, ìlú Ṣòróbí ti ní baálẹ̀. Kí làwọn nǹkan tí ẹ rò pé ìlú Ṣòróbí ń lack láti ọ̀dọ̀ individual or organization or ìjọba?
Ẹ ṣé, mo dúpẹ́. Recently, bẹ́ẹ̀ ọ̀bá di baálẹ̀ kò ní máa ṣe rí ibi kan. Àwọn títì tó wọ Ṣòróbí, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́n sì ní pé federal road ni. Ah, wa ó fún mi níta níjí pé ibi tí federal road bá ti wọ̀, tó bá ti gbà, tí ò ṣe local, tí ò ṣe state, tó jẹ́ federal, àfi kéèyàn tó bẹ̀rẹ̀ ṣe. Wọ́n ní federal road ni. Wọ́n ní no wonder. À ń bẹ gómìnà wa, ó mọ̀ wọ́n pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn, iṣẹ́ pọ̀ gan-an, iṣẹ́ pọ̀ gan-an, owó dẹ̀ pọ̀ ńlẹ̀, ká má sọ nǹkan mi. Ṣùgbọ́n ìrànlọ́wọ́, ojú ọ̀nà wa ò dáa ní Ṣòróbí. Wọ́n sì pè mí lẹ́ni àwọn CDA, wọ́n ní kí àwọn CDA kan já òkúta 12 trucks kí àwọn tó ń bu yẹ̀pẹ̀ lọ́dọ̀ wa, torí yẹ̀pẹ̀ ní ọrọ̀ ajé ìlú Ṣòróbí, tí wọ́n fi kíní yẹn ṣe owó, pé kí àwọn náà try, káwọn náà já bí 12. Òun ló ń sọ fún mi pé wọ́n ti ń já gan o. Ọ̀la tá a dẹ̀ máa wà ní Ṣòróbí náà, torí ọ̀la ní environmental sanitation Ṣòróbí, so that gbogbo wa máa wà níbẹ̀, àjọ máa mójútó àwọn nǹkan kan. Ìyẹn number one. Ọ̀nà dẹ̀ ṣe pàtàkì téèyàn bá fẹ́ wọ Ẹni ìlú nítorí àìtètè ṣe bó ṣe yẹ kí àwọn èèyàn ṣe tó, kò sí public school ní Ṣòróbí rárá, but gbogbo necessary document tó yẹ kó fi wà, wọ́n ti ní. Ọlọ́run dẹ̀ máa ṣe àwálẹ̀. Private schools wà, boarding schools wà, everything kò sí àbẹ̀yẹ̀mí, kò sí nǹkan tí ò sí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kò sí public school, kò sí health center kankan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Gbogbo àwọn tó fẹ́ wá láti wá bá wa ṣe nǹkan sìn, gbogbo ẹgbẹẹgbẹ́ sí Ṣòróbí níbi tán máa sùn, kò sí hotel, kò sí relaxation center. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí o, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan fún computer school, fún library, tó jẹ́ lára àwọn tí Ọlọ́run rán sí mi wípé kí wọ́n tẹ̀lé mi lọ sínú ìlú yẹn, bóyá nípa oyè jíjẹ, bóyá nípa wípé wọ́n mọ̀ mí rí, bóyá nípa wípé àtijọ́ ṣe nǹkan papọ̀ rí. Ọlọ́run ti ń ṣe nǹkan tí Ṣòróbí sì need ó pọ̀ gan tí ó kì í ṣe kékeré.
Ẹ baálẹ̀, ẹ kú òun, ẹ kú àtàárọ̀.
Ṣe mo dúpẹ́.
Yorùbá bọ̀, wọ́n ní àríṣe ni àríkà, àríkà ò ní bàbá ìlú. Oṣù tá a fẹ́ mú wa pé ọdún kan tẹ gorí àpèrè àwọn bala gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú Ṣòróbí. Kí làwọn kẹtẹ lè tọ́ka sí pé láàrin ọdún kan tí mo débẹ̀ yìí o, ní tọ́lọ́run ti ṣe láti pàṣẹ wá sínú Ṣòróbí rẹ̀?
Ṣe mo dúpẹ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ó ní tóun bá dé, òun dé nìyẹn, tí ó sì nǹkan kan tẹ́nìkan lè ṣe. Àtàkọ́ wọ ìlú Ṣòróbí, àdúró láti wo àwọn nǹkan tá a lè ṣe. Ibì kan wà tó ń pè ní orírun wa. Orírun yẹn dẹ̀ pọ̀. Ìyẹn ni mo kọ́kọ́ gbé ìgbésẹ̀ fún wípé ẹ jẹ́ ká tiẹ̀ mọ nǹkan tá a lè ṣe nílùú Ṣòróbí. Orírun wa gbọ́dọ̀ jẹ́ orírun méjì mẹ́ta nínú ọmọ Ṣòróbí, wọ́n gbọ́dọ̀ ní ilé níbẹ̀. Àwọn tá a bá fi joyè, wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ó jẹ́ half a plot ni Ọlọ́run ṣe máa fún oníkálukú wa, débi pé àjọ máa ṣe meeting, à ń ṣe ìpàdé pẹ̀lú ọmọ ìlú, unity. Ẹ mọ̀ pé tí àárín ìlú ò bá gún, kò lè sí development. Mo kọ́kọ́ make sure wípé a kọ́kọ́ bẹ Ọlọ́run pé kó fún wa ní ẹ̀mí ìgbọ́ra ẹni yé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Ẹbí kan, mo sọ fún wọn, ẹbí mẹ́ta ní ẹbí mẹ́rin ní wọ́n máa dárúkọ nílùú Ṣòróbí. Ẹbí tí mo ti wá, Lárùnsí, baálẹ̀ Lárùnsí ni mí. Ẹbí Òjòdú, ẹbí baálẹ̀ Òjòdú ni mí. Ẹbí Atọ́batẹ́lẹ̀, baálẹ̀ Atọ́batẹ́lẹ̀ ni mí. Ẹbí Ògúnṣọlá àti Ògúnyọ́yè, baálẹ̀ ẹbí Ògúnṣọlá àti Ògúnyọ́yè ni mí. Kẹ́nì kankan má máa sọ wípé ìdílé tiwa nìkan ló ti wá. Gbogbo ìdílé tó wà nílùú Ṣòróbí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tètè yé wọn nígbà tá a kọ́kọ́ gbé dé pé tó ti ń yé wa, gbogbo àtijọ́ ń ṣe papọ̀. Ìyẹn ní the first assignment tí Ọlọ́run fún mi kí n lọ ṣe nílùú Ṣòróbí. Ìkejì ni kí làwọn nǹkan tá a lè ṣe tó lè dára jù. Àmọ́ lágbára Ọlọ́run Olódùmarè, tó bá di Saturday, tó bá di Saturday tí ó ń bọ̀, lágbára Ọlọ́run, à ṣí commission borehole tí a ṣe lórúkọ bàbá mi, kí gbogbo ìlú kí wọ́n máa rí omi pọn. Oníkálukú lómi níwájú ilé ẹ̀, ṣùgbọ́n ìyẹn á jẹ́ public tap fún èèyàn láti lè máa pọn. Tá bá dẹ̀ tí ń bọ̀ ní Ṣòróbí, ìwọ tó bá Ṣàngó wọlé àti ìwọ tó bá Kútọ̀ wọlé sí Panṣẹ́kẹ́ lọ sí Adígbẹ́, Ọ̀pákó lọ sí Ṣòróbí, ẹ lè tètè dá Ṣòróbí mọ̀ níbi tí Ṣòróbí wà. Kan burúkú ni. Ẹ máa wá Ṣòróbí káàkiri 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 ni. Kò sí yẹn mọ́ báyìí. Àti fi description síbẹ̀. The first road tẹ́ bá kọ́kọ́ kàn, títí àkọ́kọ́, ẹ rí ibi tó gbé sí pé Ṣòróbí junction tó tóbi dáadáa tí gbogbo èèyàn ti mọ̀ pé ibi táwọn ń bọ̀ lélẹ̀. Ẹ tún rí kejì ní títí kejì, Ṣòróbí junction. Tẹ́ bá dẹ̀ ti kúrò níbẹ̀, tẹ́ ti ń lọ síwájú, ẹ rí i pé "Welcome to Ṣòróbí" tí àwọn Nollywood stars tàjọ ń ṣe, bíi Ṣẹ́gun Ògúngbè, bíi Bímbọ́ Akínsànyà, bíi gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tó máa welcome èèyàn wọlé. So ìyẹn fi hàn wípé ìlú Ṣòróbí la dé nìyẹn. Ọlọ́run ṣe yẹn náà àti oríṣiríṣi àwọn nǹkan tá a rò. Then lórí Ọdún kan àti festival tá a sọ pé a fẹ́ ṣe àti 60 years yẹn, báwo la ṣe lè ṣe ta lè fi kó àwọn èèyàn jọ nínú ẹ̀sìn? Cultural display máa wà, games máa wà, tẹ̀ wọ́n máa play ludo, play ayò, ṣe gbogbo ẹ̀. Wọ́n máa fi igbá mu ẹmu, wọ́n máa kó aha sínú ẹ̀, wọ́n máa mu ẹmu, á jókòó Friday, Saturday títí kan Sunday, àwọn èèyàn á mu ẹmu. Láwùnsí Kitchen ní igbá ẹmu, wọ́n ní kékeré, wọ́n ní ńlá, wọ́n ní gbogbo àá enjoy ara jókòó. Àá dẹ̀ máa gbọ́ àwọn èèyàn máa wá láti ta, wọ́n máa wá bá wa sọ̀rọ̀. Àwọn olóyè wa tó bá ti ń dé, wọ́n á máa pay homage, wọ́n á wọlé wá. Àá ti máa sọ fún wọn àwọn èèyàn ready wípé ẹni yìí oyè báyìí ló máa jẹ, ẹni yìí oyè báyìí ló máa jẹ. Wọ́n á máa béèrè ìbéèrè, àá máa dá wọn lóòótọ́. Àti sọ pé microphone gbọ́dọ̀ wà ńbẹ̀ lójoojúmọ́ fún oníkálukú láti béèrè question. Kí ló ṣe tí igi yẹn fi wà ńbẹ̀ yẹn? Kí ló ṣe tí nǹkan báyìí fi wà ńbẹ̀? Ìjọba àjọṣe ni, kò ṣe é dá ṣe. Èmi ò lọ ṣe ìjọba ní Ṣòróbí pé kí n dá ṣe. Òun náà la ṣe sọ pé àtàwọn olóyè wa àtàwọn ẹbí wọn tó bá ti ń dé, tó ti ń wọnú ìlú ẹ̀ bá ìlú tá a jẹ tí mo fẹ́ jẹ oyè sí lélẹ̀, gbogbo wa jọ máa rí bẹ́ẹ̀. So a ti gbìyànjú, a dẹ̀ tún sì tún máa ṣe sí i. Mo tún wò náà rárá pé a máa ṣe ìfilọ́lẹ̀ palace, Ṣòróbí Palace. Ṣùgbọ́n ká tó ṣe ìfilọ́lẹ̀ Ṣòróbí Palace, ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, èmi náà bẹ̀rẹ̀ nǹkan kan níbẹ̀ yẹn. Mo ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan kan wípé ilé ìbálẹ̀ Ṣòróbí rẹ̀, wọ́n dẹ̀ fi bus stop sí Oníròkò bus stop. Wọ́n wá gbé signboard ńlá, àìtí ìṣí, a máa ṣí láàárọ̀ ọ̀la síbẹ̀, ilé ìbálẹ̀ Ṣòróbí rẹ̀. Tó bá ti kúrò, tọ́kadà bá ti gbéyàn láti bẹ̀, sọ pé òun lọ sí ilé ìbálẹ̀ Ṣòróbí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kọ́lé yẹn lọ lọ́wọ́ báyìí, wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ, wọ́n ń ṣiṣẹ́ lọ, wọ́n ń ṣiṣẹ́ lọ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká máa fi lè ṣe ìlọ ìlọ, ká tún máa lọ, ká fi lè round up, ká fi parí ẹ̀. Ẹ ti pé 60 ọdún láyé.
Bẹ́ẹ̀ni.
60 ọdún kò sì ń ṣe ọdún kékeré. Ẹ̀kọ́ wo ni ayé kọ́ yín? Your journey of 60 years, ẹ̀kọ́ wo lẹ rí kọ́?
Ah, mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ gan. Mo kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tí mo kọ́ ní kékeré, ó lè má fi bẹ́ẹ̀ yé mi púpọ̀ bẹ́ẹ̀ tó yé àwọn òbí mi. Ó yé àwọn òbí mi nǹkan tí mo là kọjá. Ó yé àwọn tó bí mi. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, nígbà tí mo gbọ́njú, ah, mo kẹ́kọ̀ọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìwà ọ̀tẹ̀, kí èèyàn máa tẹ̀yàn láṣọ kọjá, káwọn èèyàn ṣe ibi síyàn, torí bóyá ìríra ni o, kò yé mi. Kán kéèyàn wò mí látòkè délẹ̀ báyìí, kó má mọ̀ mí rí, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé, "Ah, mo dẹ̀ hate máa yìí." Mo ti rí àwọn tó sọ pé wọ́n hate mi rí, mo ti rí èèyàn mẹ́ta tó ti sọ wọ́n hate mi mọ́ báyìí o. So gbogbo yẹn ara ẹ̀kọ́ ni. Mo dẹ̀ tún kẹ́kọ̀ọ́ wípé kí èèyàn gba bàbá ẹ̀ ní bàbá ẹ̀, kí èèyàn gba bàbá ẹ̀ ní bàbá ẹ̀. Nígbà tí bàbá mi kú, mo wá yan bàbá tó lè bá mi sọ̀rọ̀ tí mo lè gbọ́, òun náà ni Chief S.O. Bankole, bàbá former speaker, Chief S.O. Bankole, bàbá former speaker, Right Honourable Dimeji Bankole, bàbá Edward Dada Lárùnsí, bàbá tó ṣe é fi yangàn, bàbá tó ṣe é nawọ́ sí, bàbá tó ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ilé àti ẹ̀kọ́ ọ̀tá ni. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n bá ṣe ń rí mi, bí wọ́n bá ṣe ń wò ẹ́, máa ń sọ fún wọn pé tí wọ́n bá ti kù díẹ̀ káàtó, ẹ lọ wo bàbá mi, torí gbogbo wa la mọ record bàbá, gbogbo wa la mọ bí wọ́n ṣe rí. So ibi ìwà tó dáa náà ló jẹ́ pé for close to 20, 20, 22, 23 years tí èmi pẹ̀lú wọn ti wà gẹ́gẹ́ bí bàbá àti ọmọ. Ara ẹ̀kọ́ tí mo kọ́ nìyẹn wípé tí kò bá sí bàbá kan mọ́, bàbá kan máa kù. Bẹ́ẹ̀ náà ni ìyálọ́jà lóṣòdì, àwọn náà dúró bí ìyá mi, àti màmá grandma ọlá, màmá Ọláníran, àwọn náà wọ́n dúró. Ẹ̀kọ́ tí mo kọ́ náà ni pé láti gbà yẹn, ṣé mo ṣe mistake? Wọ́n ní ẹ̀ mo dẹ̀ máa ń ṣe nǹkan kan. Ẹ̀yin náà máa tó rí text message tí máa send sí yín next week Wednesday gangan ní 60 on the 30th of August. Mo máa ń sọ fún àwọn èèyàn pé láàárín ọdún kan, mo ṣe súnmọ́ mi tó, láàárín ọdún kan, àwọn ìwà àbàjẹ́ wo ni mo wù tí ò dáa?
Àwọn ìwà wo ló kù díẹ̀ káàtó tí mo wù tí ò dáa? Àwọn ìwà wo ló kù tí mo ṣe, tí mo wù tó dára kí n tún lè improve lé lórí? Mo máa ń send ẹ̀ sí àwọn tó súnmọ́ mi.
Self-evaluation.
Yes, so that nǹkan tó bá sọ fún mi yẹn, ó máa ń jẹ́ kí n tún fi kẹ́kọ̀ọ́ fún another ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ìgbẹ̀yìn Traditional Council, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Aláké of Ẹ̀gbáland, ẹ pẹ́ fún wa, agbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tó wà nílùú Ẹ̀gbá, dúpẹ́ lọ́wọ́ bàbá Olú Ọbádá náà, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúùgbórè àti gbogbo àwọn ọba lóríṣiríṣi tí wọ́n dúró tì mí láti ìgbà yẹn títí dèní. Wọ́n tún show interest mi lánàá. Ọba Àlùpéjú, mo rí wọn lánàá, mo ní, "À, kábíyèsí," pé, "Ah, ah, ah, baálẹ̀, mo gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ ni. Mo ti cancel gbogbo appointment mi, mo ti cancel everything because of you. I'm not going anywhere." Kábíyèsí Ọ̀pẹ̀lífà, everybody were just talking to me yesterday. So mo dúpẹ́ púpọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn journalists all over the world, torí mo mọ̀ pé àìmọye journalist tó ń bọ̀ lọ́jọ́ Sunday. Ẹni tó bá sọ pé òun mọ̀ ọ̀rọ̀ sọ tàbí pé òun mẹ́rin arẹ́rìn á dẹ̀ oríṣiríṣi. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn TAMPAN àti ANTP fún àjọṣe wa tá a ti jọ ń ṣe tipẹ́. Mo dúpẹ́ nídìílé bàbá mi, ìdílé ìyá mi, gbogbo ọmọ Ṣòróbí pátápátá, àti tó kéré àti tó dàgbà, ìyálóde, ìyálóde, ìyá Ìsìlá ní London, ìyálóde Ṣòróbí àti mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bọ̀dá mi Túndé Lárùnsì àti mi Bọ́sẹ̀, gbogbo yín tá a lè dárúkọ tán. Mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn òkú ọ̀run wa tó bí gbogbo wa pátápátá tá à ń wò mí, nítorí pé tí wọn ò bá tọ́ wa, tí wọn ò bá wò wá, àní débi tàdé. Kọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn àti àwọn tí òbí wọn dẹ̀ ṣì wà láyé, kí Ọlọ́run kó bá mi kẹ́ wọn, torí ẹni tó bí ẹ bá ti lọ ló máa mọ nǹkan tí wọ́n ń pè ní òbí. Ẹ ṣé, mo dúpẹ́.
A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fún ọba tó bá wa parí ìfọ̀rọ̀wérọ̀ yìí ní ayọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ Ambassador High Chief Edward Dada Lárùnsì fún àsìkò wọn tí wọ́n filẹ̀ fún wa láti bá wa sọ̀rọ̀ ìrìn àjò wọn láti 60 ọdún. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ di September 3rd. Ọjọ́ náà ni pẹpẹ yóò gbọmọ pọ̀n tí gọ̀ǹgọ̀ aṣọ ìlú àti Ṣòróbí àti ibi tá a ti fẹ́ ṣayẹyẹ òbí àmì tìtìtìtì, nítorí pé ọjọ́ ńlá tí Ọlọ́run á fi pọ́n alẹ́ ọjọ́ náà ni. Kó tó dìgbà náà, ire gbogbo orílẹ̀ ọ̀dọ̀ gbogbo wa ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.